Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń wò wá lórí ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló dé sójú móhùnmáwòrán yín láti lè ṣe Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Yèyé Àṣà Mojísọ́lá Àjàyí lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè yìí, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, máa bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lọ́jọ́ Sunday láago 7 òwúrọ̀. Ọ̀rọ̀ balẹ̀ adìtàn, ìtàn ńlá lèyí máa jẹ́ bí Tinubu bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023, Tanko ló sọ bẹ́ẹ̀. Rògbòdìyàn rògbòrò ní Jákàndé Estate nílùú Ìsọlọ̀ lẹ́kọ̀ọ́, àwọn olùgbé ibẹ̀ dáná sun ọ̀kadà lẹ́yìn ìjàmbá ọ̀hún. Olùdìbò abẹ́lé délígéètì kan la gbọ́ pé ó gbẹ̀mí mì nínú ìjàmbá ọkọ̀ Toyota Sienna tó gbé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nílùú Àbújá lọ sí ìpínlẹ̀ Rivers ní Port Harcourt. Ọkọ̀ agbépo àjàgbé-ejò afàyàfà kan ló ti gbiná, awakọ̀ náà kú, ọmọlẹ́yìn ọkọ̀ sì farapa nílùú Jọ́ọ̀sì. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè láti rí akẹ́kọ̀ọ́ kan tí iléèwé Harvard torí kó yọ tó ń sọ ẹ̀rí rẹ̀ lórí bí orí ṣe kó yọ nínú rògbòdìyàn yìí tó wáyé ní Ukraine. Ó ní ẹ̀jẹ̀ ọ̀rẹ́ òun tó jẹ́ akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ òun tóun fi bora ló jẹ́ kí orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Nínú ìròyìn eré ìdárayá, Liverpool ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn agbábọ́ọ̀lù àwọn méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni yóò máa lọ tí wọ́n kàǹgàrà wọn kúrò nínú ẹgbẹ́ náà, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool náà, ní ìparí oṣù tá a wà yìí. Kí n tó kán lu ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, má gbàgbé láti kàn sí ojú òpó àwọn ẹ̀rọ ayélujára wa gbogbo lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ comment, kẹ́ share. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like, ẹ comment, ẹ share. Lórí Instagram, gbàgede ìmọ̀_22. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ ọ̀hún lẹ́ẹ̀fi kàn sí yàrá ìpolówó ọjà wa fún ìpolówó ọjà yín. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè yìí, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, máa bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lọ́jọ́ Sunday ní déédéé aago 7 òwúrọ̀. Mínísítà fún ètò ìròyìn àti àṣà ní ilẹ̀ Nàìjíríà, Lai Mohammed, ló fọ̀rọ̀ yìí léde fún oníròyìn láàárọ̀ yìí lórí rédíò kan ní ìlú Àbújá, nígbà tó ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ààrẹ yóò dá lórí ayẹyẹ àyájọ́ ìjọba òṣèlú ìjọba àwa ara wa. Lai Mohammed ní èyí yóò wáyé lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún tá a wà yìí, ní tí í ṣe ọjọ́ Sunday. Lai sọ pé ètò ọ̀hún ní ṣísẹ̀ntẹ̀lé iná ni yóò jẹ́ pé bó bá di ọjọ́ Jímọ̀ ọ̀la, bàbá Buhari máa lọ kírun ní mọ́ṣáláṣí àpapọ̀ ilé wa ní ìlú Àbújá. Bó bá sì di Sunday, ilé ìjọsìn tẹlẹ́sìn Kìrìsìtẹ́nì làwọn ti máa ṣe ìjọsìn láti ní èyí tó wà ní National Christian Center ní ìlú Àbújá láago 3 ọ̀sán. Yíyan bí ológun náà máa wáyé o lọ́jọ́ Monday ní Eagle Square ní ìlú Àbújá láago 8 òwúrọ̀ lọ́jọ́ Monday. Lai Mohammed ní òun ò lágbára àti sọ pé bóyá ìsinmi máa wà lọ́jọ́ Monday tàbí kò ní sí. Ó ní àmọ́ alábòójútó ètò iṣẹ́ abẹ́lé Rauf Arẹ́gbẹ́ṣọlá ni yóò sọ bí ìsinmi bá máa wà lọ́jọ́ Monday bí ò bá ní sí. Ọ̀rọ̀ balẹ̀ adìtàn, ìtàn ńlá lèyí máa jẹ́ bí Tinubu bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ àgbà tó jáde látẹnu Alhaji Tanko Yakasai rèé nígbà tí ó ránṣẹ́ ìkíni kú oríire sí Bọ́lá Ahmed Tinubu lórí pé bó ṣe jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó wáyé lánàá yìí tó kẹnu gbogbo ní ìlú Àbújá náà ló ti wí pé ìtàn ńlá lèyí máa jẹ́ bí Tinubu bá di ààrẹ ilẹ̀ Nàìjíríà lọ́dún 2023 tó ń bọ̀ yìí. Jíjáwé olúborí Tinubu yìí ní Tanko sọ pé yóò mú ìjọba.
Tiẹ̀ yàtọ̀ sí ìjọba ológun tí yóò sì jẹ́ talágbádá pọ́nńbélé. Ó ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní òǹdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ló jẹ́ pàtàkì nínú ìdàgbàsókè òṣèlú ilẹ̀ Nàìjíríà. Ó ní èyí yóò sì ju Nàìjíríà sí agbami òṣèlú ìjọba àwaarawa tó mọ́yán lórí tó dára jù. Ó ní bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá padà wá jáwé olúborí nínú ìdìbò ọdún tó ń bọ̀, á jẹ́ pé ìjọba àwaarawa tó jẹ́ alágbádá ó ti dàgbàsókè púpọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà fún ìgbà àkọ́kọ́ ju ti àtẹ̀yìnwá tó ti ń wáyé ní àti bí ọdún 1999 lọ nìyẹn. Rògbòdìyàn rògbòrò ní Jákàndé Estate nílùú Ìsọlọ̀ lẹ́kọ̀ọ́ lónìí nígbà tí àwọn olùgbé ibẹ̀ dáná sun ọ̀kadà lẹ́yìn ìjàmbá ọ̀hún tó wáyé tí ẹnìkan tó jẹ́ alárékọjá tó ti gbẹ́mìí mì lẹ́sẹ̀kẹsẹ̀. Lọ́sàn-án òní la gbọ́ pé rògbòdìyàn kan bẹ́ sílẹ̀ nílùú Ìsọlọ̀ lágbègbè Jákàndé Estate, Ìṣẹ̀rí Road ní ìlú Èkó nígbà tí ọlọ́kadà kan kọlu alárékọjá tó sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn olùgbé àdúgbò yìí ló jáde tí wọ́n tako gbogbo ọlọ́kadà lágbègbè náà. Kódà wọ́n dáná sun ọ̀kadà àti àwọn ọlọ́kadà kan míì nínú wọn làwọn ọlọ́kadà sì bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù láti gba agbègbè náà kọjá báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Wọ́n ní kò sí ìfòyà wípé ọ̀rọ̀ ọ̀hún ti jáde látẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, níbi tó ti ń sọ pé kò sí ìfòyà mọ́, wípé lóòótọ́ ni wọ́n ní ọlọ́kadà ọ̀hún sáré àsápajúdé tó fi wá lọ kọlu ẹnìkan tó jẹ́ alárékọjá èyí tí ń kọjá lọ, tí onítọ̀hún sì gbẹ́mìí-mì lẹ́yẹ ọ̀sọ́kà. Àmọ́ inú ló bí àwọn olùgbé àdúgbò yìí tí wọ́n fi yọ igi lu ọlọ́kadà náà, táwọn ọlọ́pàá sì gbà á kalẹ̀ lọ́wọ́ ikú. Àmọ́ ẹni orí yọ ó dilé ní rògbòdìyàn yìí. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó wọ́n ní àwọn ti wà níkàlẹ̀ ní sẹpẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Olùdìbò abẹ́lé kan tí a mọ̀ sí delegate la gbọ́ pé ó gbẹ́mìí-mì nínú ìjàmbá ọkọ̀ Toyota Sienna tó gbé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nílùú Àbújá lọ sí ìpínlẹ̀ Rivers ní Port Harcourt. Ọkọ̀ Sienna ọ̀hún la gbọ́ pé ó gbókìtì lọ́jọ́ Thursday òní yìí tí wọ́n nígbà tí wọ́n ń padà lọ sí ibùgbé wọn lẹ́yìn ìdìbò èyí tí wọ́n ṣe ní ìlú Àbújá lánàá. Ẹni orí yọ tó wà nínú ọkọ̀ náà, Innocent Amadi, ló bá oníròyìn sọ̀rọ̀ lórí rédíò kan nílùú Port Harcourt. Amadi ní ìjàmbá ọ̀hún ṣẹlẹ̀ láago 8 òwúrọ̀ òní ọjọ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, tó sì ní ní ẹ̀gbẹ́ Yunifásitì Àbújá Staff Quarter ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, pé àwọn ò tiẹ̀ tí ì rìn jìnnà púpọ̀ kúrò ní ìlú Àbújá. Ó ní ẹni orí yọ ọ̀hún ní ìjàmbá yìí ṣẹlẹ̀ látàrí eré àsápajúdé tí ọkọ̀ náà ń sá, tí awakọ̀ ọ̀hún ń sá. Ó ní awakọ̀ ọ̀hún ló ń sá eré àsápajúdé tí ọkọ̀ míì fi yọ lójijì tí ìjánu ọkọ̀ ò sì kó o mọ́. Ẹni tó jẹ́ délígéètì olùdìbò abẹ́lé kan ló pàdánù ẹ̀mí rẹ̀, tí àwọn márùn-ún sì ti ń gba ìwòsàn, tí wọ́n ti ń gba ìtọ́jú nílé ìwòsàn báyìí. Ọkọ̀ agbépo àjàgbéjò afàyàfà kan náà ló ti gbiná, awakọ̀ náà kú, ọmọlẹ́yìn ọkọ̀ náà sì farapa yánnayànna ní Jọ́ọ̀sì. Ọ̀pọ̀ ilé àti dúkìá ni wọ́n ló jóná gbúgbú ní Polo Roundabout nílùú Jọ́ọ̀sì nípínlẹ̀ Plateau. Ìròyìn rò pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lówùúrọ̀ kùtùkùtù òní ọjọ́ Ọjọ́bọ̀ nígbà tí awakọ̀ epo tó kú náà Ń gbé epo lọ sí ìpínlẹ̀ Gombe láti ìpínlẹ̀ Ògùn nílùú Àgbàrá ló ti ń bọ̀ kó tó wá ní ìjàmbá ọkọ̀ náà ní ìlú Jos ní Polo Roundabout. Bùbá lórúkọ awakọ̀ tó kú náà, nígbà tí Waheed tó jẹ́ ọmọ lẹ́yìn ọkọ̀ tó sì farapa yánnayànna ti ń gba ìwòsàn ní Beijing ní ilé ìwòsàn Bingham ní ìlú Jos. Gẹ́gẹ́ bí ó ṣojú mi kòró eléyìí tí ọ̀rọ̀ ọ̀hún ṣojú ẹ̀ ṣe ṣàlàyé fún oníròyìn pé ńṣe ni ọkọ̀ àjàgbé-ejò afàyàfà ọ̀hún ṣubú lulẹ̀ tó sì fẹ̀gbẹ́ lélẹ̀ tó gbiná sí àárín gbùngbùn Yunifásitì Jos tàwọn oníṣègùn tí ń ṣe tó jẹ́ ìṣègùn ẹranko veterinary ní ládojúkọ Polo Roundabout ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti ṣẹlẹ̀ tó sì jó ilé àti ọ̀pọ̀ dúkìá níbẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Alabo Alfred, sọ pé àwọn gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àmọ́ títí di àsìkò yìí àwọn ò lè sọ pàtó ohun tó ṣẹlẹ̀ tó fa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àmọ́ ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìròyìn ilẹ̀ òkèèrè. Akẹ́kọ̀ọ́ ilé-ìwé Harvard kan tí orí kó yọ níbi rògbòdìyàn tó wáyé ní Ukraine ló sọ pé ẹ̀jẹ̀ ọmọ akẹ́kọ̀ọ́ ọmọ iléèwé òun kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ tóun fi bora ló jẹ́ kí orí kó òun yọ nínú rògbòdìyàn náà tóun ò fi rí bóyè. Ẹ̀rí akẹ́kọ̀ọ́ tó rí kó yọ lọ́wọ́ ikú ìbọn yìí lójú gbogbo àwọn ènìyàn sínú ẹkún àsundàbọ̀. Wọ́n ní rògbòdìyàn èyí tó ṣẹlẹ̀ ní Texas, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Texas ló gbẹ̀mí èèyàn 21 tí 19 sì jẹ́ àwọn ọmọ kéékèèké tí wọ́n sì gbẹ́mìí mì. Èyí ló mú ilẹ̀ US tún àríyànjiyàn wọn ṣe lórí òfin ìbọn nípa èròǹgbà wọn láti dáwọ́ ọ̀pọ̀ èrò tó ń lo ìbọn dúró tó já sí pàbó. Mia tó jẹ́ akẹ́kọ̀ọ́ yìí ló ní ìrírí òun yìí làkọ́kọ́ irú ẹ̀ tí yóò ju àwọn èèyàn sínú ẹkún àsundàbọ̀, ó sì ń rọ àwọn ìjọba wọn láti ní ìkápá lórí ìbọn lílò. Mia ní ohun ìbọn ní bí ẹni tí tó ti kú. Ó ní òun díbọ́n. Mia ní òun díbọ́n ní bí ẹni tó ti kú ni òun díbọ́n tí kò jẹ́ kí wọ́n rí òun pa, àmọ́ òun sì fi ẹ̀jẹ̀ ẹnì kejì òun èyí tó ti kú nínú ìjàmbá ọ̀hún, nínú rògbòdìyàn ọ̀hún, lòun fi bóra, lòun wá díbọ́n bí ẹni tó ti kú. Nígbà náà lòun wá tún já ẹ̀rọ ìbánisọ̀rọ̀ olùkọ́ òun gbà láti fi pe àwọn àjọ 911 láti béèrè fún ọlọ́pàá. Ó lóun lérò pé àwọn agbébọn náà ń padà bọ̀ ní yàrá ìkàwé wọn ló jẹ́ kóun fi ẹ̀jẹ̀ ẹnìkejì òun, ọmọ kíláàsì òun, tóun sì fi bora, tóun fi ń díbọ́n bíi ẹni pé òun ti gbẹ́mìí mì. Ìròyìn eré ìdárayá. Liverpool ti fìdí ẹ̀ múlẹ̀ pé méje nínú àwọn akin agbábọ́ọ̀lù wọn ti ń lọ. Kódà wọ́n ní ògbóǹtarìgì agbábọ́ọ̀lù Divock Origi náà ń lọ bí iṣẹ́ wọn bá ti parí níparí oṣù yìí. Adilémú Loris Karius pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí eléyìí tó jẹ́ Ṣèyí Òjó, Ben Woodburn náà, wọ́n ní òun náà ń lọ o. Wọ́n ní Liverpool yọ̀ǹda wọn pé wọ́n ń lọ pẹ̀lú àwọn mẹ́ta míì ní iléèwé agbábọ́ọ̀lù. Origi ló sọ eléyìí pé ó ti lo ọdún 8 ní Marseille tó sì lu Barcelona ní àmì ayò 4-3 nínú ìdíje àgbábùtà ti UEFA Champions League. Liverpool kéde àwọn agbábọ́ọ̀lù rẹ̀ tó ń lọ bí iṣẹ́ wọn tó bá ti parí. Lára wọn sì ni Divock Origi tó ń lọ kúrò ní Liverpool ní ìparí oṣù yìí. Èyí ni wọ́n máa fi ká ìdí ìròyìn ọ̀hún lẹ̀, àmọ́ kí n tó kásẹ̀ ìròyìn ọ̀hún nílẹ̀, ẹ má gbàgbé láti kàn sí ojú òpó àwọn ẹ̀rọ ayélujára wa gbogbo lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ like, ẹ share, ẹ comment síbẹ̀. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ làwà. Ẹ like, ẹ share, kẹ́ comment lórí Instagram, gbàgede ìmọ̀_22. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ òun lẹ́ẹ̀fìkan sí ẹ̀ka ìpolówó ọjà wa. Ìròyìn ọ̀hún, èyí ni òpin ìròyìn tó ti ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV. Mojísọ́lá Àjàyí, Yèyé Gbàgede Àṣà, ló ti ń ròyìn látàárọ̀. Ó dàbọ̀.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.